Òdòdó lówó ìgbà yìí lọ́la, ẹ̀rù ló ń so ẹ̀rù dẹ́gbò kíkí. Òdòdó lówó ìgbà yìí lọ́la, ẹ̀rù ló ń so. Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa. Melody olórí ogun, ìwọ máa lọ pẹ́yẹ dáńsàkì ọpẹ́ mi màrẹ́ o bàbá. Olórí ogun, ìwọ máa lọ pẹ́yẹ dáńsàkì ọpẹ́ mi màrẹ́ o bàbá. Olórí ogun o, olórí ogun, ìwọ máa lọ pẹ́yẹ dáńsàkì ọpẹ́ mi màrẹ́ o bàbá. Olórí ogun, ìwọ máa lọ pẹ́yẹ dáńsàkì ọpẹ́ mi màrẹ́ o bàbá. Melody. Tọ́rọ oríṣiríṣi ṣáni ìwà èèyàn, ọ̀pọ̀ ò mọ̀ rárá pé ayé ò lè, ìwà èèyàn ló jẹ́lé ayé ṣòro. Bọ́dà ń jẹni lẹ́sẹ̀ wọn tún máa fàtẹ́gùn sí, fàtẹ́gùn sí gẹ́gẹ́ bí èkúté tó jẹ́ pé tó bá ń jẹyàn ó bá tún máa fẹ̀sọ̀ fẹ́.
Wala takunu, obìnrin lẹ bá ní, obìnrin lẹ bá jẹ́, ẹ má ṣe dàbí.
ولا تكونوا.
Ọkùnrin lẹ bá jẹ́, ẹ má ṣe jọ àwọn kan.
ولا تكونوا.
Ẹ̀yin ọlọ́lá anúgbà yìí, ẹ má jọ àwọn kan.
ولا تكونوا.
Ẹ̀yin olówó onúgbà yìí, ẹ má jọ àwọn kan.
ولا تكونوا.
Ẹ̀yin òṣìṣẹ́ onúgbà yìí, ẹ má jọ àwọn kan.
ولا تكونوا.
Ẹ̀yin ọlọ́jà wò yìí, ẹ má jọ àwọn kan.
ولا تكونوا.
Ẹ má ṣe dàbí àwọn kan.
كالذين نسوا الله.
Ẹ má ṣe jẹ́ gẹ́gẹ́ bí àwọn kan tán gbàgbé Ọlọ́run o. Wọ́n gbàgbé Ọlọ́run.
إن مثل عيسى عند الله كمثل آدم.
Ẹ Ọlọ́run má tó ọ̀rọ̀ wa dáadáa Ọlọ́run.
من تراب ثم قال كن فيكون.
Yóò tó ọ̀rọ̀ wa dáadáa. Àmín.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
وهو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول كن فيكون.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún wa.
ما كان لله أن يتخذ من ولد
Subhana.
إذا قضى أمرا.
Má dọ̀rọ̀ mi ru Ọlọ́run. Má dojú tì mí Ọlọ́run. Má gbà mí wọlé Ọlọ́run. Má gbé ṣubú Ọlọ́run. Má jà yọ ọkọ tèmi Ọlọ́run mọ́ bí ọ ni.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Àmín.
هو الذي
Ọlọ́run bá kẹ́ àbáwá làájì àgbà, bá wa kẹ́ àbálágége, bá wa kẹ́ alábìdún, bá wa kẹ́ àbá àníṣòro, bá wa kẹ́ àbá alábàtà àsúkẹrẹ, bá wa kẹ́ ìyá kéwú, bá wa kẹ́ àbá àti ìyá tó bí àwa náà.
له كن فيكون. هو الذي يحيي ويميت.
Ọlọ́run ó gbà.
فإذا قضى أمرا فإنما يكون له كن فيكون.
Ee.
Ẹ ṣe àmín.
Ìkẹyà tọ́lá tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹyà tọ́lá tó pé o àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kọlọ́bá Abdulrahimi oníwàṣẹ àgbáyé àfáàmì dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ́là tó pé.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Kọlọ́bá Abdulrahimi oníwàsí àgbáyé àfáà dáadáa.
Àfáà mi ò ní tẹ́ o.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa rọ́wà sí fún Sheikh Tajul Adabi.
Rahimahullah.
Lábàtà súnkẹrẹ nù lé ìyá kéwú.
Rahimahullah.
Ìyá wa ìyá kéwú náà lábàtà súnkẹrẹ, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Amina.
Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ti lọ, tí wọ́n jẹ́ mùsùlùmí, tí wọ́n gba Ọlọ́run gbọ́ nínú ìlú tá a wà yìí náà, ìlú Ìjẹ̀bú Igbó, àwọn ẹni Ọlọ́run tí wọ́n ṣe wàhálà lórí Islam tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Amina.
Àwọn àáfàá tó ṣe híjírá wá tí wọ́n tó fọ Ọlọ́run mọ̀ wọ́n nínú ìlú yìí tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Amina.
Àwọn àáfàá tó tún ṣẹ́kù báyìí, Ọlọ́run má kájú pa wọ́n.
Àmín.
Ọlọ́run má sì ní wọn la.
Amina.
Bisimilahi kul huwallah.
Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àmín.
Àwọn àáfàá bàbá wa Chief Imam, wọ́n gba ìyọ̀dá bàbá ní àwọn tó ní prógrámù míì ó wọ́n lọ́lọ́run pẹ̀lú kádàrá. Bàbá Chief Imam Ìjẹ̀bú Igbó ni wọ́n ń sọ báwọn fún mi. Wọ́n lọ́lọ́run pẹ̀lú kádàrá àti iṣẹ́ ẹ̀ ní tó wu àwọn ni káwọn wà ní ká bẹ̀rẹ̀ ká sì parí. Ìkàkà tó wá ṣẹlẹ̀, ibẹ̀ ni wọ́n wá lọ. Bàbá Chief Imam fún gbogbo òlú Ìjẹ̀bú Igbó, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Amina.
Àgbàlagbà dáadáa ni wọ́n.
Allahumma amin.
Ọlọ́run bá wa tọ́jú wọn.
Amina.
Àti gbogbo ohun tí ń tẹ̀lé bàbá wa Chief Imam.
Àmín.
Kọ́dà àfọ́ ọlọ́mọ akéwu ní ìlú Ìjẹ̀bú Igbó yìí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn.
Amina.
Ọbẹ̀ lórí èkínní, èkejì, ìkẹta, ìkẹta ìmáàmù, ìkẹrin ìmáàmù, ìkarùn ìmáàmù, ìkẹfà ìmáàmù, ìkeje ìmáàmù. Gbogbo bí Ọlọ́run bá ní ó dé, Ọlọ́run bá wa ṣe dáadáa rẹ̀ fún yín.
Amina.
Gbogbo èèyàn ń kí sẹ́nitọ̀ wa. A ń wò wojú wọn dáadáa ni ìmọ̀gbà tí wọ́n ti ń bọ̀ ni. Gbogbo èèyàn ń kí sẹ́nitọ̀ wa Alhaji wa Mustapha Ọlálékan. A ẹ máa ṣe à ń pera wa lójoojúmọ́ ní tètè mọ̀ kó àwọn ni. Ọlọ́run ò ní da ọ̀rọ̀ yín rú.
Amina.
Honourable Ọ̀ṣì, gbogbo èèyàn ń kí àwọn náà, àti Wàlíyù Hasan, gbogbo èèyàn ń kí yín. Kábíyèsí wa ń kọ́, Ọba Miftah Ṣọ̀pẹ̀lúkalẹ̀, the handsome ọba. Ọlọ́run oníjọ́rọ̀ yín ó dàrú.
Amina.
Ọlọ́run Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa Senator Mustapha, ẹ̀sìn ọjọ́ sí agbọ́dọ̀ dúpẹ́ oore. Bàbá ní jálàjẹ fẹ́ nínú lẹ̀. Èmi àtàlájì wa Muyideen Bello ni wọ́n jọ ṣe lálejò lẹ́ẹ̀kan náà, kálukú sì sọ ti àpò. Ńgbà pariwo àṣetán.
Allah.
Ọlọ́run ò ní jẹ́ kánjú kú.
Amina.
Gbogbo tẹ́ ń bá ṣe ń fẹ́ nínú ìlú yìí ní Nàìjíríà, ọlá àpẹ ẹ̀kọ́ yín àwọn àfa kéré Senator Mustapha Ọlálékan, Ọlọ́run ọmọ jogún ẹ̀ fún yín.
Amina.
Ọlá àyà tó bí yín, ọlá àbá tó bí yín.
Allahumma amin.
Inú wa dùn púpọ̀.
Amin.
Ẹ̀yin ìyá wa alásàlátù, mo kí yín púpọ̀. Ọlọ́run wọlá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo wàhálà tẹ́ ẹ ṣe lérí ọmọ ẹ̀yin náà lẹ́ jẹ nǹkan yín.
Amina.
Mo kí àwọn ọlọ́mọ kéwú, mo kí àwọn ọ̀dọ́, mo wá kí àwọn ńlá wà ní, mo kí àwọn ńlá wà ní púpọ̀. Àwọn ńlá wà ní àwa la ni wọ́n. Kọ́dà bàbá ló ńlá wà ní kàtà wa ní àhá, èmi ò ké tèmi ńlọrin o. Lọ́dún àfẹ́ ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dọ́gbọ̀n tó ti ké Ìlọrin ló ti wá ké lágbàjì. Àgbàjì nílùú Màkóńdòrò. Gbogbo any branch tá a bá tún rí ní ìlú Màkóńdòrò, Ìlọrin ní headquarter. Ọlọ́run wọlé àbálágbàjì májà alibarika yín ó fò lọ.
Amina.
Báwọn náà báyìí ti gbọ́ àbálágbàjì, inú wọn dùn ní wọn yà tètè fọwọ́ ẹ̀ bọ́jú. Ọlọ́run ò ní jẹ́ nǹkan kan ó ṣe yín.
Àmín.
Ìlú Ìjẹ̀bú Igbó la wà yìí. Bàbá wọ̀lú àkọ́bá àìrọ́bà.
Ọlọ́run ó jẹ́ ń gbọ̀ báyìí.
Àmín.
A máa kí àwọn tó di gbogbo pò mú, àwọn tó di oyè mú, àwọn tó di gbogbo nǹkan mú, gbogbo yín la kí. Ọ̀rọ̀ Ọlọ́run inú ayé al-Qur'an. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ gbọ́rọ̀. Qulillahumma malikal mulki.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
Ọ̀rọ̀ ti yanjú ara ẹ̀. Gbogbo ohun tí ń bá ń jọmọ Ìjẹ̀bú Igbó, Ìsìláàmù ńlá kọ́kọ́ bó lẹ ti ṣe. Mo lówó mo kọ́lé, mo mọ iye tí mo kọ́ mọ́, bá a bá ti kú asán lè ń já sí.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء.
Ẹ̀yin ìlú Ìjẹ̀bú Igbó, mọ́lọ́lá mo fi gbogbo onu yàrá diwó sí kọ́dà owó Nàìjíríà kọ́ rárá ìwá ní kíni bá a bá ti kú asán ló jẹ́.
قل اللهم مالك الملك
Islam lọ́lọ́run fẹ́ béèrè.
تؤتي الملك من تشاء.
Ẹ kírun abẹ́ kírun, Ọlọ́run ọba fẹ́ béèrè. Ẹ̀sìn mi abẹ́ ẹ̀sìn mi, Ọlọ́run ọba fẹ́ béèrè. Ẹ ṣe rere abẹ́ ṣe rere, ẹ̀yin ìlú Ìjẹ̀bú Igbó, Ọlọ́run fẹ́ béèrè. Ẹ tẹríba fáwọn aṣíwájú abẹ́ tẹríba, Ọlọ́run ọba fẹ́ béèrè. Kulillahumma.
قل اللهم مالك الملك
Ọlọ́run retí ìdaríbò ẹ̀dá kálukú.
تؤتي الملك من تشاء
Ọlọ́run retí ìpadàbọ̀ kálukú.
وتنزع الملك ممن تشاء.
Ní nǹkan bí ìjẹ́jọ́ káfíkún kó lè lápọ̀nlé, àwa àti Yar'Adua làjọ wà láyé, kọ́dà bí ò lè sọ̀rọ̀, kọ́dà bí ò lè yíhà padà. Ẹ̀yin ìlú Ìjẹ̀bú Igbó, ẹ mọ̀ jẹ́ àrọ́ra bí Yar'Adua ti lápá nífọ̀n tó ọ̀dẹ ní ìgbàgbé lónìí.
قل اللهم مالك الملك.
Yọ ọmọ bọ̀ ilé ọmọ rọ kọ̀rọ̀ fún Yar'Adua àmọ́ láyé lónìí.
قل اللهم مالك الملك.
Ẹnu mi làṣẹ Nàìjíríà wà lónìí, ó ti di ti Jonathan, Yar'Adua wáyé mọ́.
قل اللهم مالك الملك.
Ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ dípò mú ìbọ̀lẹ̀ fi Islam bọ̀ nínú ìlú yín rí. Islam, Islam, gbogbo yàtá nàbì jẹ láyé nítorí Islam ni.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo à ń lọ Mọ́kà, ń lọ umura yìí, ànábì ṣe wàhálà kó tó di rọrùn.
Sallallahu alayhi wa
Ẹ dákun, àwa tó ní nbò la fojú sí rí.
قل اللهم مالك الملك.
Nbò ní Islam wà?
تؤتي الملك من تشاء.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun, ẹ yọ̀ǹbó ànábì bíi tìlọrin, ẹ dákun.
Sallallahu alayhi wa sallam.
Ànábì jìyà nítorí ìfẹ́. Ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ wà papọ̀, ẹ fọwọ́sọ̀kan, ẹ máa tẹ̀léra yín. Bẹ́sẹ̀ bá ti ń tẹ̀lẹ́sẹ̀, kínú ó sì máa tẹ̀lé nú. Ẹ̀wọ̀n tọ́lọ́, ẹ̀wọ̀n tá ànábì gbé kalẹ̀ sí wa láàrin.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá jáwé àárín ara wa, ọkùnrin àtobìnrin, ìfẹ́ dà láàrin wa máa láyé lónìí? Ìfẹ́ dà? Olórí ilé àtàwọn ọmọ ilé. Ìzàkánà rabbul bayti biliduffi dọ̀ríbà Fashimatu ahlil bayti kulluhum raqsun. Òwe àwọn alárúbáwá nù ni. Ẹ wo bí a bá Ìsìlámù dé lónìí. Ẹ wo bí ọ̀rọ̀ Ìsìlámù yí dé lónìí. Gbogbo wàhálà tá nàbì ṣe kalẹ̀, ẹ wo bí agbá bọ́ọ̀lù dé lónìí. Gbogbo fìtínà nàbì Muhammad lórí kí Ìsìlámù ó lè dùn bí tí ń dùn yẹ, wo bí a bá dé lónìí. Níbo la ń lọ ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin la wá bá ní gbólóhùn.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء.
Ọ̀rọ̀ wa dọwọ́ rẹ Ọlọ́run.
وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
Báwo ni ẹ dìpọ̀ mọ́nú ìlú Ìjẹ̀bú-Igbó ọ̀dọ̀ wọ ẹ ṣera yín lọ́kàn ni bẹ́ẹ̀ bá ṣera yín lọ́kàn jọ àlùkìyámà àmọ́ bẹ́ẹ̀ ti gbé gbà.
قل اللهم مالك الملك
Ìjọ àlùkìyámà mà ní nǹkan.
تؤتي الملك من تشاء.
Àlọ́ àbọ̀ táyé yìí ó níbi tẹ́ ẹ bá dé àlùjọ àlùkìyámà ní olópin.
وتنزع الملك ممن تشاء.
Àtìlẹ́ni tó fi gbogbo àdúgbò òfin kọ́lé nítorí polówó ọlọ́tàn káwọ́ sí làwọn ọmọ fi ṣe.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء.
Ń bẹ láyé kan yìí náà. Ẹ̀yin tẹ́ dípò mú lónìí ẹ máa wá bẹ̀rẹ̀ ayé pé Ọlọ́run ìbò làbọ̀ tiwa.
قل اللهم مالك الملك.
Àárọ̀ kan máa bàyàn lẹ́rù bọ̀ bá ní lọ́wọ́ máa bẹ̀rù ọ̀sán ǹjẹ́ yóò dọ̀sán bọ̀ bá tún ní dọ̀sán máa bẹ̀rù àṣálẹ́ tí ń jẹ́ rọ̀lẹ́ bọ̀ bá tún ní dìrọ̀lẹ́ máa bẹ̀rù òru ǹjẹ́ ó ní dòru bọ̀ bá sì ní dòru ọmọ ìyá mi ǹjọ́ mọ̀ ju bẹ́ẹ̀.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء.
Ẹ̀yin àfáànù ìlú Àwa yé àwa tán gbogbo yóò ta lè ní àwa juwọ́ ju sẹ́lẹ̀ ńjọ́ kan wọ́n máa kó nǹkan òun níka wa.
Bẹ́ẹ̀ni.
Àwa nílé pé fílẹ̀ èmi mọ lẹ́rù fílẹ̀ èmi mọ lówó fílẹ̀ èmi mọ nílé wọ́n máa ṣe bó ti wù láàrin wa. Ẹ jẹ́ àsowọ́pọ̀ káfí màsọ̀kan kalẹ̀ ní láàrin torí àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn wa ọ̀la táwọn ọba sí láyé mọ́.
قل
Lẹ́nà dúnìyà àdúnìyà bìnàfsíyà harbun wà dúnìyà àìdàn wà máa fi hà tàríìkù yawman. Ọ̀rọ̀ mi ti ń sọ fún gómìnà wa ńlọrin ní wàásù tá a ṣe gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Mo ní gómìnà wa ẹ lọ ẹlòmíà tún bọ́ bẹ́ẹ̀ dáyìí ẹ̀yin náà ọmọ nàgàrú tẹlifíṣàn báyìí pé ah gómìnà wọn tún ní lọ yìí a tún ní ṣe yà fún fẹ́yìn mọ́ ó tún kẹlòmí.
ألا يا طالب الدنيا.
Bọ́lá ẹ bá dé. Àfọ sì máa jẹ́ àfa á jẹ́ àfa á fi wọnú sàárè ni. Fọ́mà ò sí sínétọ̀ sínétọ̀ náà rẹ́rìn.
ألا يا
Ẹ ń bọ̀ àbá Abdulgani baba Muhyiddin Bello wọ́n mọ̀ pé baba wa Sheikh Muhyiddin Bello kọ́dà baba tún kú wọ́n pé oh sàárè baba wọ́n pé baba sàárè Shehu fáwa Muhyiddin Bello àfa wa láti máa wí. Kọ́dà bí Buhari ọba sí máa wà ní sàárè ọmọ àfa ọmọ Musa sàárè rẹ̀ ni. Àmọ́ bẹ́yẹn bá ti kú ó parí ẹ̀yin tẹ́ dípò ayé mú lọ́wọ́ ẹ ṣe rere rere lání ẹ ṣe torí bẹ́ẹ̀ bá kú kẹrẹ ló kọ ẹ̀rí nísìn Niger Delta bí wọ́n ti ya kèfèrí tó àwọn náà tún wá organize àdúrà fún Yar'Adua Niger Delta kí wọ́n pa àwọn ń ṣàdúrà. Àwọn Delta àwọn tún wá organize pé àwọn èsà àfa wọ́n wá pa àwọn tó jẹ́ àfa ẹ bá wa ṣàdúrà fún Yar'Adua nínú president àwọn olùkọ́ àwọn lè nírú ẹ̀ mọ́ ẹ̀rí ó lo ayé bó ti lò jẹ́jẹ́ náà tó Ọlọ́run ní òní parí ẹ̀.
Allah.
Ìbẹ́nu ẹ̀yin tẹ́ ẹ dì í mú lọ́wọ́ lónìí náà báyìí tí ò ní parí ẹ̀ ké mọ́. Dandan ni kẹ́ ẹ fi wá ṣe eré àmọ́ wọ́n nú àwọn tí wọ́n parí àwọn mùsùlùmí tiwa yìí Sẹ́nẹ́tọ̀ Musa Fọlálékan yóò parí gbogbo bí òun bá wà.
Àmín.
Tọ́ra wọn ń dá Ìsìlámù lóhùn bẹ́ẹ̀ bá dá Ìsìlámù lóhùn ni ìbá fọ̀rọ̀ ránṣẹ́ sí yín lónìí. Ẹ bá ń wí fún Sẹ́nẹ́tọ̀ Musa Fọlálékan o Ní kọ́kọ́ dúpẹ́ oore tẹ́ ẹ ṣe, ní wàá sọ̀rọ̀ díẹ̀ pé ah ah, Ìsìlámù. Mo wá rí i pé kódà níjọ́ tá à ń kọ́ mọ́sálásí, ilẹ̀ ẹlẹ̀ ni wọ́n jòkó.
Allah.
Tòun ti white white wọ́n wọ̀, wọ́n sì jòkó ńlẹ̀ ẹlẹ̀. Wọ́n ní ilé Ọlọ́run, ilé Ọlọ́run láwa, ilé Ọlọ́run láwa. Ọlọ́run níjọ́ lọ́wọ́ yín ó dàrú.
Àmín.
Ẹ dákun, gbogbo agbára tẹ ẹ bá ní ẹ lò lérí ìlú yìí. Ẹ dákun. Ẹ wòlú Ìjẹ̀bú bó ti wà bí ìgbà tá a wá dáná tán, tá a ṣe pọ̀nmọ́, a ṣe ìgbín, a ṣe ẹja, àwa kọ́fà rẹ̀, ìlú wa ń bẹ́ ẹ kọ̀ wá ní kọ́fà. Bọ́lá ń lọ. Ẹ̀yin omi, ìlú ń bẹ kò ní kọ́fà. Àwọn tá a máa fa tẹ̀sùbá fún ni pé kọ́lọ̀ ń jẹ́ wọn gbọ́ra wọn, ibà wọn bá ti gbọ́ra wọn yé, ìlú ó sì dá kalẹ̀. Ọ̀rọ̀ wọn yín, ẹ̀yin ọmọ ìyá wa, kulillahumma malikal muliki, èmi Ọlọ́run, ìwà nẹ́bí sọ fún wọn, èmi lọ́ba àwọn ọba.
Kulillahumma malikal mulki.
Àfọbàjẹ́ gan wọn ò fi kankan jẹ, èmi Ọlọ́run, èmi láfọbàjẹ́.
Kulillahumma malikal mulki.
Èmi Ọlọ́run, èmi lọ́ba àwọn ọba o. Ẹ̀yin ìlú Ìjẹ̀bú Igbó, ẹ dákun, ìṣẹ́jú bíi 10 ẹ já ṣe sẹ́m. Èmi lọ́ba àwọn ọba, kí ló dé tẹ̀ lọ́ba ó ti pẹ́, kí ló dé? Yéé ṣe àìgbọ́ra ẹni yé, àtàìfẹ́ràn ara ẹni, àtàìsí ìfẹ́. Ìlú yín wá dàbí gbà téèyàn dáná tán, ẹ wá sí ilẹ̀, eṣinṣin wá ń kùn. Bá a ti kọ́kọ́ wọ ìlú ọ̀dọ̀ ọba là á kọ́ lọ akọjá ni. Kí ló dé tí ń fi rí bẹ́ẹ̀? Ntí o ti àwa jẹ́ alọ́ba aláwa múra sọ̀rọ̀ Ìsìlámù. Bí ẹnìkan bá wá kú, wọn a sì gbé Kollington wá àbí Wàsíù. Àwa kún gèlètè. Ìyá tó ti kú láti bí 100 ọdún, ẹ̀yin gán mọ bí ẹṣin sí mọ́, ara ń yí ìhà rẹ̀ padà. Ìhà tóun ti tán àtẹ̀gùn tó yẹ pé rúhù ní bẹ́lẹ́dọ̀ Ọlọ́run. Ọ̀dọ̀ wọ̀nyí ẹ fi màá ṣọ̀kan ìlú Ìjẹ̀bú Igbó.
Kulillahumma malikal mulki.
Tutil mulka man tasha.
Tutil mulka man tasha'u.
Ẹni bá ti wù mí lèmi fún lọ́lá, èmi Ọlọ́run. Ẹ wo bí mo ti tó ní. Ẹni bá wù mí lèmi gbọ́lá fún, mo gbọ́lá fún Jonathan. Ó kírun kò kírun kí n ti yín bẹ́ẹ̀, èmi Ọlọ́run ní tò. Ó sàṣì stamp monitor, monitor ṣe rádaràda, wọ́n gbà yọ Jonathan ó di monitor. Ó wà ní secondary school, wọ́n tún fi jẹ first prefect àbí kinní kan. Prefect ṣe rádaràda, wọ́n yọ dànù, Jonathan tún di prefect. Ó tún di gbò gọ́fúnà, ó tún di kinní kan deputy gómìnà. Gómìnà kówó jẹ́, wọ́n yọ gómìnà, Jonathan tún di gómìnà. Ẹ máa wọ Ọlọ́run, Ọlọ́run ní kìnìún ti yé mi ní tò. I am the planner.
Kulillahumma malikal mulki.
Ah, ó tún di vice president. Ọlọ́run wo yàrá àdúrà nínú pé gúdú lọ kiri ọ jẹ tẹ́ẹ̀kú. Ee, ngbà wá jẹ vice president, njọ́ mo ti gbọ́ tí wọ́n ti ní yàrá àdúrà ọ̀gbádùn. Ah, Jonathan ó tún lóko rẹ̀. Njọ́ èrò òun náà ti dúró pé yes, ó kọ̀ òun tún bọ̀, ó kọ̀ òun tún fẹ́ rò òun. Ẹ̀wọ̀ Ọlọ́run ti ń tó nǹkan. Ẹ̀yẹ́ máa pé nǹkan báyìí lè fẹ́, Ọlọ́run máa pé nǹkan báyìí lè fẹ́. Atun turidu wa nahnu nuridu wala yakunu illa ma nuridu.
Allah.
Ẹ̀yin ẹ̀dá lè máa fẹ́ nǹkan, ẹ lè lówó kẹ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ ti fẹ́ ṣe é nì, ẹ lè lọ́lá kẹ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ ti fẹ́ ṣe é nì, ẹ lè lágbára kẹ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ ti fẹ́ ṣe é nì. Àbẹ́mi Ọlọ́run á sì ní tèmi ní ọ̀sẹ̀ máa sì lọ yọ wá níbi tí ẹ̀rù kàn sí rárá. Níjọ́ tí ń jẹ mọ́nítọ̀ tí ń jẹ gbogbo ẹ̀, bẹ́ẹ̀ nìkan bá sọ pé ó di president yìí ó ní rárá. Ẹ wá ayé lónìí. Ẹ dákun tọ́lọ́run ní kẹjẹ kó máa wà lókà àyà wa. Ìfọwọ́sowọ́pọ̀ ní nǹkan. Ìfẹ́ ń kọ́ ìbòlẹ̀jù fẹ́ sí. Èsè inú ilé tá à ń bá ń gbé tí ọba sífẹ́, inú ilé náà kò sálùbáríkà ń bẹ. Àdúgbò tá à ń bá ń gbé tí ọba sífẹ́, àdúgbò náà ò lè lálùbáríkà. Ọ̀rọ̀ àwọn àfáànù àtọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo wàhálà tá Anabi Muhammad ṣe láyé tẹ́ ẹ dé báyẹn, yẹn àfa tẹ́ ń kálukú Kùránì tó tí nǹkan kan ò kọ́ yín lẹ́nu. Ẹ̀yin tẹ́ ń lọ hajj tí nǹkan kan ò ṣe yín. Ẹ̀yin tẹ́ ń sá Sàfà àti Márùwà. Ẹ̀yin tẹ́ ń gbààwẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣe náfìlà. Ẹ̀yin tẹ́ ń yọ sakat. Ẹ̀yin tẹ́ ń ṣàdúrà fáwọn ọlọ́lá tí ń sì ń gbà. Anabi ló ṣe wàhálà ẹ̀ kalẹ̀. Anabi wa tọrọ ọ̀fẹ́.
Sallallahu alayhi wa sallam.
Ìfẹ́ la anabi wa tọrọ. Àwọn àlè mọ̀mí Ọlọ́run ẹ̀wọ̀n nífẹ̀ẹ́ ara wọn. Ìfẹ́ náà ni ọ̀wá símọ́ yìí. Láàrin àwọn àfa gan ń bùṣe lọ. Láàrin àwọn olówó ń bùṣe lọ. Láàrin àwọn ọ̀jọ̀gbọ́n ń bùṣe lọ. Ìfẹ́ kan wàá múnámọ́ lónìí àfìfẹ́ girlfriend mi ni, boyfriend mi ni. Ìfẹ́ tó critical láyé nísìnyí.
Kọ́lá bàbá wà ní mọ́sálásí àbá ní ẹ̀yọ̀ bó ànábì àwọn mi ọkọ̀ dákẹ́ sallallahu alaihi wasallam ẹ̀yànú dáadáa kí ló dé ìwọ là ànábì ní sẹ́yìn gbọ́ nǹkan. Bọ́lá wa ń lọ Ìsìlámù rèé o, Ìsìlámù rèé o, Ìsìlámù ni ẹ̀yin ìlú Ìjẹ̀bú Igbó bọ́lá wa ń bá lọ. Ọlọ́run wa lọ láti ẹ̀rí lèmi lèmi fún yàn.
Tu'til mulka man tasha'u.
Ẹni ọba wù mí máa gbọ́ lálé lọ́wọ́.
Wa tanzi'ul mulka mimman tasha'u.
Èmi Ọlọ́run sílẹ̀tọ̀ Mustapha Ọlálékan Ọlọ́run yára yín pẹ́ ẹ rí èmi Ọlọ́run máa sì já ọ lágbà lọ́wọ́ ẹlòmíì. Òun ò ní kú fá ṣé pírẹ́sẹ̀ntì wa kan kú lómi jẹ ẹlòmíì ò ní kú àmọ́ wọ́n lo oko èmi Ọlọ́run wọ́n já ọ lágbà lọ́wọ́ ẹ̀ wọ́n sì gbé fẹ́ lómi. Ẹ wọ́ bá ní àmọ́ pòwe kan jọ ọmọ ya mi tọ́ba kan ọba kú ọ̀kan ò lè jẹ́ Ọlọ́run ní ẹgbẹ́ nu yín sọ̀hún ẹ lọ Sókótó ẹ lọ wo Dàsúkí. Èwo ní jẹ́ pé bàbá kan òkú ọ̀kan gbọ́dọ̀ jẹ lọ́dún ẹ̀yìn ẹ̀dánù èmi Ọlọ́run ọ̀dà ọ̀kan òkú ọ̀kan jẹ Dàsúkí jáde ńlu ọ̀gbọ́dọ̀ wọ̀lú mọ́ ìwọ máa jọba ọba ṣe àbí òṣè Ọlọ́run gbogbo ní tẹ́ ẹ máa wí ni kò sí kan tẹ́mi Ọlọ́run ọba ò lè dá lára èmi Ọlọ́run tí mo fọlọ́mọ mẹ́jọ ọlẹ̀ ǹjẹ́ nǹkan kan ó ṣe wọ́n wọ́n sì ń gbádùn wọ́n lọ ìlú èbó wọ́n ń dé ẹnìkan sì ń lóyún ń sì ń bí ń sì ń pa ń sì ń bí ń sì ń pa wọ́n wá ń pè kúnlẹ̀ mẹ́sàn-án lónìí wọ́n ní àbíkú dààmú Ọlọ́run ní kíní jẹ́ àbíkú àbẹ́mi Ọlọ́run ń dára.
Qul Allahumma malikal mulki.
Èmi lọ́ba àwọn ọba èmi Ọlọ́run.
Tu'til mulka man tasha'u.
Má sì fẹ́ ní ọba òmí lọ́la kí ọmọ lò.
Wa tanzi'ul mulka mimman tasha'u.
Kọ́dà èmi Ọlọ́run mọ gbọ́lá fẹ́ lòmíì mo sì hàmọ́ lọ́wọ́ n ò jẹ́ orí lò wọ́n wá ń pé ọlọ́lá àmọ́ àṣẹ rẹ̀ ọ̀sẹ̀ ẹ máa wọ Ọlọ́run. Ọ̀hún tí ń pàṣẹ ní Olúwa nù àṣẹ ń bẹ lọ́wọ́ olóòótọ́ yóò sì pa kò sì ní í ṣẹ. Àwọn kan nù ló sì ní ọ̀dọ̀ wa kọ́ àwọn sáìdì tí wọ́n lọ́pàṣẹ fún kì í ṣe àdúgbò tí wọ́n yàn yìí. Nǹkan sì máa ṣe lọ́lọ́ọ̀tọ́ nǹkan kan ò sì ní í ṣe. Ọlọ́run lèmi Ọlọ́run tún lò báàní náà ń gbà mí. Àfi kẹ́dọ̀ ọdẹ èmi Ọlọ́run mà kọ́ máa sìn mí ẹ sì nífẹ̀ẹ́ ara yín dénú. Ẹ nífẹ̀ẹ́ ara yín bẹ́sẹ̀ yín bá ti ń tẹ̀lé ẹsẹ̀ ẹjẹ́ nu ọmọ tẹ̀lé nu. Ànábì jìyà nítorí tiwa ni ìfẹ́ wa lànábì mú lọ. Nítorí ìnira tiwa ànábì ń jìyà nítorí ká máa gbádùn ànábì sì ń rí nira.
Sallallahu alayhi wa sallam.
Nítorí ká lálàáfíà ànábì sì ń sáré. Ẹ wà ànábì Muhammad tó jẹ́ lérí gbogbo ayé.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wálé mi Ọlọ́run bí n ti ń tó bọ́nu ni.
Wa tu'izzu man tasha'u.
Wa tu'izzu man tasha'u ẹni bá sì wù mí máa fún níyì bí n bá ń bọ̀ iyì ni bójókòó iyì ni bí ń jẹun iyì ni bí ń sọ̀rọ̀ iyì ni gbogbo ilẹ̀ lísìn ẹ̀fẹ̀ gbọ́n tí ó wì Ọlọ́run lémi Ọlọ́run ni bí n ti ń tónu.
Wa tuzillu man tasha'u.
Ẹ̀rí wa tuzillu man tasha'u èmi Ọlọ́run a sì kábùkù bẹ́ẹ̀ ni ó wù mí n ó ṣe àbùkù fún un bọ́wọ́ Ọlọ́run èmi àfọdídí ẹlòmíì máa fi tako odidi olórí ìlú òun nìkan nù ìlú n ó sì fi tako olórí àdúgbò mi. Wọ́n máa pé a gbogbo ọ̀rọ̀ ló lè sọ o àmọ́ tó bá dákọ̀ lágbájá lágbájá náà ó tún sọ báyìí gbẹ̀yìn. Mo fi kàńtà ẹnu ní èmi Ọlọ́run bí n ti ń dára bọ̀ láyé nu n sì yé e dá n máa dá hatta yawmal qiyama títí ọjọ́ àlùkìyámà fi tó ẹ̀ fi ní símọ́nì ṣé ń gbà kan lẹ̀ sí àìsùn nígbà kan ẹ̀ tún wà bàbá yà máa tún ní ẹ̀ mọ́ wà mọ́ èmi Ọlọ́run ti ń bá a bọ̀ nù.
Biyadika al-khairu.
Ẹ̀yin ìlú Ìjẹ̀bú Igbó biyadika al-khairu gbogbo oore yányán ọwọ́ Ọlọ́run ló wà. Bọ́ ọ bá sèyàn lóore mọ́tẹ́nìtì gbàpọ̀ ti ṣe tiẹ̀ tán fọlọ́run. Bọ́ ọ bá kẹ́yàn mọ́tẹ́nìtì gbàpọ̀ ti ṣe tiẹ̀ tán fọlọ́run. Bọ́ ọ bá fìyàn joyè mọ́tẹ́nìtì gbàpọ̀ ti ṣe tiẹ̀ fọlọ́run. Ìwọ kó o fi jí Ọlọ́run fi ọ́ ṣe sábàbí ni. Ọlọ́run ti parí gbogbo ẹ̀ ń gbàtà tí ń bẹ nínú ìyá wa ló ti yanjú gbogbo ọ̀rọ̀. Ẹ̀rí biyadika al-khairu.
Biyadika al-khairu.
Gbogbo ọlá ọwọ́ Ọlọ́run ló wà, gbogbo oore ọwọ́ Ọlọ́run ló wà.
Innaka ala kulli shay'in qadir.
Akọ̀dí irú lèmi Ọlọ́run alágbára ní mi lérí gbogbo nǹkan kò sí tí ń lè dá lára. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀nkùlú tẹ́ jókòó nílùú Ìjẹ̀bú Igbó. Ẹ̀kẹta imam Ọlọ́run tó ní kẹ́ ẹ̀rí gbogbo wa kójọ báyìí nítorí tàǹdẹ́ Muhammad tá a jókòó báyìí.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run má jẹ́ ìlú Ìjẹ̀bú Igbó dàrú.
Àmín.
Ẹ wá gbọ́ ọ̀rọ̀ èéṣe kí ló dé àwùjọ wa kí ló dé tẹ́sẹ̀ pé ààrí ló bá ti fẹ́ bí Islam bá ń lọ ọlẹ̀ kọ̀ọ̀kan wá àwa mùsùlùmí ayé lónìí àmọ́ bí nǹkan bísínẹ́sì wa bá ń lọ ọlẹ̀ a lè kú nítorí ẹ̀ èéṣe Ẹ wá gbọ́n táwọn àfa wí.
فيا أيها الناس.
Àfa ni mo kó gbogbo èèyàn.
فيا أيها المسلمون ما بالكم ما بالكم. فيا أيها المسلمون.
Ẹ dákun, àwọn sínétọ̀ nǹkan kan ṣẹlẹ̀, wọ́n wá ń lọ bẹ̀. Ibẹ̀ náà ni bàbá wa ṣífì máa mú lọ, wọ́n á láwọn náà ń lọ bẹ̀. Wọ́n ní kẹ́dàkùn ẹ má jẹ́jọ́ kó dàrú, àwọn tó ń padà bọ̀. Ọlọ́wọ́n sọ yín délé inshallah. Ẹ ṣeun sá.
فيا أيها المسلمون.
Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń bá ń bẹ ní ẹni naam tó wílẹ̀ kan sí ká dáhùn.
فيا أيها المسلمون.
Naam.
ما
Àfààní gbogbo ẹ̀yin mùsùlùmí tá à ń jọ ń kírun.
ما بالكم.
Kí ló ṣe yín?
ما بالكم.
Kí ló ṣẹlẹ̀?
ما بالكم.
Ẹ fura ni.
ما بالكم.
Ẹ wòye ni.
ما بالكم.
Ibo ló ń lọ? Ńlọ Jẹ̀bú Gbó. Ibo ló ń lọ? Ńlọ Jẹ̀bú Gbó. Ìlú Ìlọrin alọ́ba Ògbómọ̀ṣọ́ ọba ń bẹ, Ìbàdàn ọba ń bẹ, Ọ̀yọ́ òun bẹ ń bẹ. Ikú bàbá yèyé ọmọ òfò tó fún ọgbọ́dọ̀ ṣe ń bẹ lọ́yọ̀ọ́, Abdulhamid Adéyẹmí.
ما بالكم.
Kí ló dé ta wọ̀lú ààrẹ lérí? Ẹsẹ̀ mítìnì, ẹ dákun, ẹsẹ̀ mítìnì. No cover nílùú yìí ń jẹun kò ní dé rí. Ẹ dákun, ẹ dákun, ọ̀dọ̀ wọ̀nyí ẹsẹ̀ mítìnì. Ma balukum ayyuhal muslimun. Ee.
والمال عندكم.
Ma balukum ayyuhal muslimun.
ما بالكم.
Ẹ dákun, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
ما بالكم.
Ọ̀tún Ìjẹ̀bú Igbó.
ما بالكم.
Apá àlàáfíà Ìjẹ̀bú Igbó, wájú ẹ̀yìn Ìjẹ̀bú Igbó, àárín àtòfèrèfé.
ما بالكم.
Kí ló dé? Èéṣe bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́ èyí ọlọ́mọṣàjọ́ dá fún kálukú yín.
آمين.
Èéṣe, kí ló dé?
والمال عندكم.
Owó sì ń bẹ lọ́wọ́ yín. Àmọ́ ìlú Ìjẹ̀bú Igbó ń bẹ tí wọ́n ní sẹ̀kẹ̀rẹ̀ owó lọ́wọ́. Kí ló dé tí wọ́n ń díjú? Kí ló dé tí wọ́n ń ránmú? Kí ló dé tí wọ́n ń takora wọn? Kí ló dé ẹ̀ránṣọ aṣọ ń tú, ẹ̀ránṣọ aṣọ ń ya Ìjẹ̀bú Igbó? Kí ló dé?
ما بالكم والمال عندكم.
Ẹ lówó, bàbá ṣe pé tówó ẹ lówó, àwọn ọmọ yín níláàrí, kí ló wá dé? Ìfẹ́ dà.
والمال عندكم.
Wàlímàlú indakum, wàlímàlú indakum. Owó ń bẹ lọ́wọ́ yín.
والفضل عندكم.
Bàbá ti pé tọ́lá ni ọmọ Ìjẹ̀bú Òde, àwọn ọmọ Ìjẹ̀bú Igbó wọn lọ́la.
وتركوا
Bàbá yìí pé ká jáde ni Ìjẹ̀bú Igbó, ẹ jáde. Bàbá yìí pé ká dipò mú ni ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Igbó, ẹ dipò mú. Bàbá yìí pé kẹ́nu ọ tọrọ ni ọmọ Ìjẹ̀bú Igbó, ẹnu yín tọrọ. Káwa kọ́lé ńláńlá ẹ̀ wàá kányìn ilé ńláńlá tó ń bẹ nínú Ìjẹ̀bú Igbó ẹ wá ṣe.
وقد تركوا الإسلام.
Kí ló dé Ìsìláàmù ń wá ń jẹyọ?
ولا ينفقون عليه.
Ẹ wàá náwó lórí Ìsìláàmù, kí ló dé?
وذهب الحب.
Ń bọ̀. Gbogbo nǹkan Ìsìláàmù, Ọlọ́run ó bí àwa mùsùlùmí lọ́rọ̀ njọ́ kìámà. Aróròròrò la ilaha illallah. Bàbá wa ṣe fi máa mọ̀ bí wọ́n ti ń lọ bẹ́ẹ̀ bá kọ́ wọn pé dákun, mo fẹ́ ká bá ń ṣe fìdáwò fún dáàdi wa tá ti kú láti kàbí 29 years ago ni. Tírú bàbá sì máa mọ̀ ní bá ní ẹ lọ́ọ́ mú 500,000 wá ká tó lè jáde ńlé. Ayọ̀ ni à kẹ́ni níbi àdúrà ìyá yín wá kú, ẹgbẹ́ eléré wá, eléré bíi mẹ́rin.
ما بالكم.
Eléré kìíní 1 million.
ما بالكم.
Eléré kìí bọ̀, eléré kejì 1 million. Eléré kẹta wọn lòun tún gbóná púpọ̀, òun gba 2.5. Ẹ máa ṣe o, ìṣe fún mamu sí ní ẹ mú 500,000 wá. Ẹ wo ìyá àwọn tẹ́ gbé wá. Bóun ni ìyá yín ti wá wà nínú sàárè.
Ẹ mọ̀ pé ń gbókú mi lọ tẹ́ ẹ mọ̀ dáhùn tẹ̀lé lẹ́gbẹ̀ẹ́ ilé ló lọ tarara. Àwọn màláíkà náà máa pàdé pé kò rọlé kankan tarara, iná nìyá yín wọ̀. Wọ́n ń pàdé yín bẹ́ẹ̀ mọ́ ni, ẹ lè gbọ́ ni. Wọ́n ń pàdé yín bẹ́ẹ̀ lè gbọ́ ni. Ó dijọ́ àlìkìyámà, gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ mùsùlùmí tẹ́ kírun á pàdé nínú sàárè. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ mùsùlùmí tẹ́ tún fìdajì sáwó, ẹ̀ fìdajì sẹ́bọ, ẹ̀ fìdajì sẹ́gún, á pàdé wájú Ọlọ́run jọ́ àlìkìyámà.
Allah.
Ọ̀njẹ́ ìmúránà ó tún rù ẹ̀kú ká. Ọ̀njẹ́ ìsàhákà ìwọ wọn ni nínú ilé orò àbà. Bọ́lẹ̀ fọlọ́run sí, bọ́lẹ̀ fọlọ́run sí. Ẹ̀kẹta ìmámù, ẹ jókòó, gbẹ́ntì tí wọ́n béèrè yẹn mọ́ lọ mọ́. Ẹ̀yin lẹ pè wá wá. Nígbà tí ẹ sì pè wá, ẹ̀ ní ká wá purọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ká sọ̀rọ̀ nípa Islam.
Allah.
Ọ̀rọ̀ Islam ní sọ lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ti jágbàlagbà tó lẹ̀ jókòó nú ọ̀run lẹ́ ń kéwú ni. Bẹ́ẹ̀ bá lọ tán sàdánwò òde báyìí, àwọn oní ọgbàpò fún yín. 500 car lónìí, 500 cars àti 70 ọ̀kadà. Mélòó ni ti Islam tó ha yín? 500 cars, la ilaha illallah. Èwo ló fún nasifati? Èwo ló fún kọ̀ríbù? Masalasi wo ló kọ́ kalẹ̀ jìnkó ló kọ́ ya rẹ̀? Masalasi wo ló kọ́ kalẹ̀ jìnkó ló kọ́ bàbá rẹ̀? Àbọ̀dọ̀ àmọ́ kọ́ fúlù. Bí ọba mẹ́ ẹ lọ sọ fún ẹ̀gbọ́n tọ́lọ́ fún anabi ni khusmina amuwali sọ̀dá wọ anabi lọ gba ntúláàsì, gba owó lọ́wọ́ olówó ntúláàsì.
خذ من أموالهم صدقة.
Ẹ̀sùnmọ́ ẹ̀sọ́ jìnnà dùn. Ń bọ̀, ẹ̀sùnmọ́ ẹ̀sọ́ jìnnà dùn. Ẹ̀sùnmọ́ ẹ sọ̀rọ̀ Ọlọ́run sínú. Ẹni yóò da gbogbo ẹlẹ́bàá Abíọ́lá ti dàálẹ̀.
Allah.
Abíọ́lá ilé rẹ̀ ti hu kókó ní Kẹjà mọ́ wọbẹ̀ ni wọ́n ní kọ́ mọ́ gbogbo nǹkan practical, theory and practical ní wàásì tèmi. Àtúnbọ̀ ní sèmọ́tẹ́lẹ̀ Haruna Sọ̀lá mo ní sẹ́ náà ní ilé Haruna ní katapila kẹ̀kẹ́ àwọn kẹ̀kẹ́ lóko nbẹnu katapila ti kílẹ̀ òun náà, katapila ti kílẹ̀ òun náà, yóò ti tún kílẹ̀ àyèmáyé èèyàn.
Allah.
Mọ́tẹ́lẹ̀ Bàtúlẹ̀ Àlàkẹ́, la ilaha illallah, kò sí ní tó kù mọ́ Bàtúlì ẹ̀wọ̀ lọ́hùn gbogbo ẹ̀ ti ń padà bọ̀ náà ni ẹ́ bí gbogbo ẹ̀ ti ń padà bọ̀ náà ni. Ẹ wá bá wí ẹ lọ́dọ̀ ẹ̀ sọ́jì náà dùn ẹlẹ́yìn pàáfà kan láti Ìlọrin, Buhari Musa ọmọ mi níjọ́ táwa àti sẹ́nitọ́ Musa Bọ́lá kan ibẹ̀ láti jẹun nínú ilé ẹ̀ láti jẹun, ó ṣe gbàǹgbà báyìí. Ẹ wá lọ ẹni kọ́ dá sí tọlọ́hun, ẹlẹ́yìnfẹ́ nǹkan kó ṣe nǹkan bí tọlọ́hun, kó ṣe nǹkan fọlọ́hun. Ẹ dákun, kó tún fi kún, kó tún fi kún. Ẹ dákun tó lọ́hùn, ẹ jẹ́ ẹni ó tún fi kún Ìsìlámù. Ẹ ń fẹ́ nǹkan báyìí nínú Ìsìlámù, ilé kéwu àti akọ́ à ń fẹ́ nǹkan báyìí, ẹ̀sọ́ jìnnà dùn yóò kúkú ṣe. Ẹni tí ha 500 cars kò sì fi kò gbàgbé Ìsìlámù. Ẹ̀yin lẹ̀ lọ́ọ́ bà owó mọ́sálásí ó tún tún kọ́ àwa náà láwá sí àwa àti Muyideen. Ẹ dákun, ẹ tún lọ, ẹ tún bára nǹkan mi lọ́wọ́ ẹ̀. Ahẹ́n, ẹ má ikú ọ̀dájú o, àrùn òdòsùn ẹnìkan mọ̀ pé yàrá dúró kú o. Ẹ wọ́n jẹ́ wọ́n ti gbénu ilé àmọ̀ pé yóò kú àmọ́ o. Ẹ má lọ rọ́ lóko ẹ̀. Dákun nítorí ọlọ́kọ̀, dákun, ọjọ́ ń lọ, dákun. Bó la ń lọ nínú Islam ọ̀dọ̀ wọ́n yẹn ẹ̀yàn màlúù jẹ̀ gbogbo. Ẹ lọ nífẹ̀ẹ́ ara yín tẹ́ ẹ bá fẹ́ kẹ́ ẹ lẹ́yìn ẹ̀yin ní nǹkan o. Ìfẹ́ ni òsì ni òjá ní òjá bá ń tọ́ yẹ ká bá. Ìfẹ́ ni òsì. Ẹ̀kẹta ìmáàmù, bá a bá nífẹ̀ẹ́ ara wa kò sí ní táwọn wá tí ò ní jẹ́ rọrùn. Ẹ wò yálé àtìyàwó tí wọ́n bá fẹ́ràn ara wọn kò sì ní sí wàhálà. Àwọn ọmọ wọn sì máa jẹ dáadáa, wọn sì máa mú dáadáa, ọkọ gan máa sanra. Àmọ́ tí ó bá àwọn yálé àtìyàwó tí ó bá sí rest of mind láàrin wọn, bọ́kọ jẹ odidi tọ́kì, eegun páríkẹ́ ẹ̀ lẹ́ẹ̀mọ́ wò gẹ́gẹ́ bí ìlú ti ń bẹ tí ọba lọ́ba ti rí nu. Ẹ dákun, ọ̀dọ̀ wọ̀nyí, ọ̀dọ̀ wọ̀nyí, Afábùlà Aziz.
ولا ينفقون عليه.
Owó ń bẹ lọ́wọ́ yín, ẹ̀sìn nasi Islam.
وذهب الحب بينكم.
Ìfẹ́ sì wá fò lọ láàrin yín, ìfẹ́ di ẹyẹ, ó sì fò lọ láàrin yín, kí ló dé?
وبين جماعة.
Ìfẹ́ fò lọ láàrin jàmá, kí ló dé?
وبين قرية.
Ìfẹ́ ó fò lọ láàrin ìlú, kí ló dé?
وبين إخوة.
Láàrin àwọn ọmọ ya ìfẹ́ bá tán, kí ló dé?
ولكن الحب.
Àmọ́ ìfẹ́ tẹ rí ni.
Faridun kifayatun.
Dandan ni ká nífẹ̀ẹ́ ara wa. Bàbá fẹ́ràn ara wa, tá a bá ń ṣàdúrà, àdúrà ò lè gbà. Àwọn kan ń jà, wọn wá lọ bá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ah, ààrẹ ni Yorùbá Nabi bíi ti lọ́rin.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n wá ń jà, wọ́n wá lọ bá Nabi Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Kí ni wọ́n ń jà sí rí? Àwọn apá kan ní nbọlọ́lọ́hún wà. Àwọn tí wọ́n lọ bí ẹ̀kẹta ìmáàmù, àwọn wá ní a Ọlọ́run òkè ló wà, àwọn kan ní Ọlọ́run ìsàlẹ̀ ló wà, àwọn kan ní Ọlọ́run ọ̀tún ló wà, àwọn kan ní Ọlọ́run apá àlàáfíà ló wà. Wọ́n bá lọ́dọ̀ Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Nígbà wọ́n lọ́dọ̀ Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n béèrè ntí wọ́n ń jà sí, wọ́n wá fi lọ ànábì. Àwa lókè lọ́lọ́run wà, àwọn eléyìí ní kò sí ńbẹ̀, àtúnílọ̀tún ni wọ́n ní kò sí ńbẹ̀. Ìwọ ànábì, ń bọ̀ lọ́lọ́run ọba wà rí. Fanasala Jibrilu aleyhi salam fakala asalamu yukri uka salamu ya Abal Kazim.
Allah.
Níbi wọ́n ti ń béèrè ọ̀rọ̀, ànábì yẹn tètè dáhùn ọ̀rọ̀. Gbogbo wọn tó bá jẹ́ lérí, ẹ bá kọ̀rọ̀ wá, kọ́kọ́ dákẹ́ díẹ̀ ná, jírí ọ̀rọ̀ wò kó tó fèsì, jírí ọ̀rọ̀ wò kọ́dà bọ́ ọjọ́ bàálù, jírí ọ̀rọ̀ wò. Ntí ọjà àwọn ọ̀pọ̀lọpọ̀ ọbọ̀ káwọ́ pọ́n iwájú Ọlọ́run rojọ́ ni pé Ọlọ́run lọ́mọ yẹjọ́ tí wọ́n dá tí ò rí bẹ́ẹ̀, pé mo gbẹ́sẹ̀ lé Ọlọ́run níjọ́ àlùkìyámọ̀, ìwọ ọba wọ́n ka ẹsẹ̀ kú. Kábíyèsí rẹ́rìn.
Allah.
Wọ́n wọ ẹsẹ̀ kábíyèsí, èmi Ọlọ́run wọ́n wọ kú o. Kí lọ gbẹ́sẹ̀ lé? Ẹlòmíà wo ilẹ̀ láti yàyín, ilẹ̀ láti yàyín dẹ́rù borí lẹ́yìn alóhùn gbẹ́sẹ̀ lé. Àwọn ọba nu níbi àwọn tí rojọ́ wájú Ọlọ́run jọ́ àlùkìyámọ̀ nù. Ọlọ́run ọba nìkan ní kábíyèsí. Gbogbo ntẹ́yìn ọba yé bá ṣe káfíyèsí ní tiyín, àwa la wá sọ di kábíyèsí o. Bẹ́ẹ̀ tí ó ká wá pé bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ lọ́wọ́ pé káfíyèsí o, ntẹ́ ẹ bá ṣe o. Àwọn bí ẹ bá sọ pé káfíyèsí wájú yín, ẹ ní wọn lọ tí mọ́nú túbú ni. Ọlọ́run ní túbú bẹ́ẹ̀ lọ́dọ̀ èmi Ọlọ́run náà. Naam.
Hazi tanbihu lakum.
Ẹ dẹ́kun ẹ̀yọ́ máa lu Ìjẹ̀bú Igbó, Ọlọ́run má tu lu wa, má fọ́ lu Ìjẹ̀bú Igbó. Gbogbo ń tà ń fẹ́ bí Ọlọ́run kò ṣe fún wa.
Àmín.
Àfààní eléyìí wá ní ìtají fẹ̀yìn ìlú Ìjẹ̀bú Igbó ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Hukiya.
Àgbà ọ̀rọ̀ yìí wá.
Anna Qaruna.
Anna Karuna, ẹ̀wọ̀ Karuna.
Yunafiki Musa.
Ìmọ̀ ṣe munafiki anabi Musa ni.
Kama anafiku Samiri lahu.
Gẹ́gẹ́ bí Musa Samiri ti ma ṣe munafiki anabi Musa, ẹni Karuna náà ṣe munafiki.
Wa yu'zi Musa kulla waqti.
Gbogbo wákàtí wákàtí sùtá ní ṣe fún Musa.
Wa yudari likurabati.
Ah, gbogbo gbàsí ní ọmọ parọ̀rọ̀ anabi Musa bí yìí pé ah, òun lòún súnmọ́ jù, òun lòún súnmọ́ jù.
Falamma nazalati ayatu zakata.
Bàbá wa kábíyèsí ń gba àyà ẹ̀ máa yọ sàká wá dénú Alukurani.
Min kulli alifi dinar alifi.
Ẹ̀yin olówó ẹ̀dáràn bẹ́ẹ̀ bá yọ sàká inú 1 million 1,000 ní tọ́lọ́hún.
Min kulli alifi dinar ala dinari.
Ẹ rí nǹkan báwọn, ẹ wo ntọ́lọ́hún yọ ọ́ lẹ̀ fa, ẹ wo ntọ́lọ́hún ọba yọ ọ́ lẹ̀ inú 500,000.
Wa min kulli alifi Dirhami ala dirhami.
Àwọn arí 500. Ẹ máa wo nǹkan, ẹ wo sàká. Ẹ kẹta ìmáàmù, ṣé wọ́n yọ sàká fún yín nínú àwẹ̀ yìí dáadáa? Bó lẹ́ẹ̀ ti rí? Ẹ̀yin olówó ẹ̀ sì kọ́ ẹ̀ yọ sàká mọ́, Ọlọ́run ó yọ lára yín nù sàárè odúró yín ni.
Wa min kulli alifi dirhami ala dirhami.
Ee.
Fajama.
Ah, ńgbà lọ ńgbà náà Musa wa ń sọ fún Karuna pé lọ yọ sàká. Ah, Karuna wa yọ àwọn sàká ìjọ lóòótọ́, ọ yọ.
Fara'a kathiratu.
Ńgbà Karuna ní ee owó nìyí, eléyìí ní kẹ́ yọ sàká tán.
Famana minal bukhli.
Ẹ̀yin lọ́ba kọ̀ ó lé mi ò ní èmi adúlé eléyìí kémi yọ sàká o látara ahun tó ní.
Wakana yamilu mafatihu khazaini.
Ẹ wàá rí kọ́kọ́rọ́ lé owó Karuna, ẹ lọ béèrè ẹni kọ́kọ́ lo báńkì láyé, Karuna ni.
Àwọn tí ń ru kọ́kọ́rọ́ lé owó rẹ̀.
60 بغلا.
Ẹ̀rí situna bugila. Àwọn géńdé lọ́nà 60 ni, 60 people.
Allah.
Ní ń ru kọ́kọ́rọ́ lé owó Karuna. Ẹ wo nǹkan.
Faqala li bani Israila.
Ah, Karuna wa ń sọ fáwọn ọmọ Israel báyìí.
Inna Musa.
Ọlẹ́rìí Musa.
Yuridu an ya'khudha amwalakum.
Ẹ máa yọ sàká, ẹ máa yọ sàká tí ń pariwo owó yín ló fẹ́ jí kó.
Faqala anta kabiruna.
Àwọn ọmọ Israel wa ní ọ nítorí òun wí fún wa yìí, ìwọ náà làgbàlagbà wa, ìwọ Karuna.
Fa amara bima shi'ta.
Pàṣẹ ntọ́ bá fẹ́, ntọ́ bá fẹ́ ká ṣe sọ fún wa.
Faqala ituni bi fulanati zaniyati.
Ọ̀dà Karuna nígbà tó ẹlẹ́mi làgbàlagbà yìí, ẹ lọ́ọ́ bá ń wá aṣẹ́wó kan wá.
Hatta tarmi binafsiha.
Títí aṣẹ́wó tẹ́ mú wá yìí yọ tẹ̀ra rẹ̀ kalẹ̀ fún anabi Musa.
Faja'u biha.
Wọ́n bá lọ mú aṣẹ́wó dé.
Faja'ala.
Aṣẹ́wó tí wọ́n mú wá, okun wájú, okun lẹ́yìn, ọwọ́ yẹn lójú. Dáhùn pé àwọn kan bẹ tọwọ́ yẹn lójú.
Akramakallah.
Àkàn bẹ tó yẹ pé yẹn gbọdọ̀ wọ́n pójú nínú Ramadana. Àkàn sì ń bẹ tọ́ bá wo nǹkan kan ò ní í ṣe. Tọ́lọ́ mọ̀ ọmọ kọ̀ yá yẹ ẹlòmíì bá ọ bá wò báyìí kọ́dà nǹkan kan ò ní í ṣe. Àwọn kan sì ń bẹ bọ́ ọ bá fi lè wò wọ́n àwẹ̀ já.
Faja'u biha.
Wọ́n bá ọmọbìnrin yìí dé.
Faja'ala Qaruna la alifa dinari.
Kábíyèsí, wọ́n mọ ọmọbìnrin yìí dédé. Kárúnà ni mo fẹ́ lò ọ́ ńgbà 1 million ní ńgbà.
Wa qala laha.
Kárúnà wa ń sọ fọmọbìnrin yìí.
Quli.
Ní tí mo fẹ́ kọ́ ọ sọ pẹ̀lú tí mo fún ọ yìí.
Inna Musa watani.
O rí ọ sọ pé Musa ọba mi ṣe sìnà.
Wa ana hamilu minhu.
Kọ́dà ìgbà tó bá mi ṣe sìnà tán mo lóyún.
Fajama Qaruna nasa.
Kárúnà wa kó àwọn èèyàn jọ bá ti kó àwọn èèyàn jọ yìí.
Wa kana al-yawma yawmu idi lahu.
Ọjọ́ náà tí Kárúnà káwọn èèyàn jọ tó fẹ́ ṣe sùtáfà náà Musa yìí tí ọmọ péré ara òun lòún ègbè yìí, ọjọ́ náà wá jẹ́jọ́ ọdún wọn.
Faqala Qaruna li Musa.
Kárúnà wá ń wí báyìí ń sọ fún Musa.
Izna.
Ìwọ Musa ṣe wáàsí fún wa ká gbọ́ lónìí.
Fawa'aza Musa fi asna'i kalami.
Àná Musa wá ṣe wáàsí, ó sọ àwọn ọ̀rọ̀ tó dáa, àwọn ọ̀rọ̀ tó dáa nínú àwọn wáàsí tó ṣe ń jọ náà.
Man saraka qata'na yadu.
Ẹ̀yin ìlú Ìjẹ̀bú Igbó, àná Musa wá bẹ̀rẹ̀ wáàsí.
Man saraka.
Ẹni ó bá jalè inú wa, inú ẹ̀yin ọmọ Israel.
Qata'na yadu.
Á gé lọ́wọ́.
Wa man zana.
Ẹni ó bá sì ṣe sìnà, adultery.
Rajamna.
Á rí mọ́lẹ̀, á lẹ̀ lóko pa.
Faqala Qaruna.
Kànáà.
Wa in kuntu anta.
Ah, ó ní àfọ̀n wá sí wa in kunta anta, kọ́dà ọba ṣe pẹ́ yìí náà lẹ́ bá ṣe sìnà yìí á ṣe bẹ́ẹ̀.
Walau kana ana.
Àná Musa níbẹ̀ ni kọ́dà ọba ṣe pé mi náà ni ẹ̀rì mi mọ́lẹ̀ lẹ̀ ń lóko.
Faqama Qaruna wa qala.
Ó Kárúnà bá ń dín lẹ̀ ọba sọ̀rọ̀.
Inna bani Israila.
Ọlọ́run àwọn bani Israila.
Yaz'umuna annaka zanaita bi fulanati.
Ọlọ́run Israel òun làwọn ọmọ Israel olórí ìwọ Musa wọ́n ń pé sùúsùsù, wọ́n ń pé sùúrù, wọ́n ń pò ṣe kínní kan fa.
Faqala id'uha.
Àná Musa ní ẹnu wọn bá ń po ọmọbìnrin náà wá.
Fa ahadarat.
Ọmọbìnrin yìí bá dé.
Faqala Musa.
Musa wá ń sọ̀rọ̀ báyìí.
Billadhi khalaqaki.
Ah, ó ní billazi khalaqak. Mo bí ọ pẹ̀lú Ọlọ́run ọba tó dá ìwọ ọmọbìnrin yìí.
Wa khalaqal bahra.
Odò tó ń wò yìí, odò tó ń wò yìí, mo bí ọ pẹ̀lú Ọlọ́run tó dá odò yìí.
Wa anzala tawra.
Mo bí ọ pẹ̀lú Ọlọ́run tó sọ àtàwọ́rá kalẹ̀.
An tasdakiya.
Dákun sòótọ́ láàrin ọ̀rọ̀ yìí.
Fatadáraka lutfullahi.
Lẹ́ẹ̀kan náà ìwà àfa Ọlọ́run ni o dúró tì.
Ìwọ olówó, Ọlọ́run ni ó dúró tì. Ìwọ ọlọ́lá, Ọlọ́run ni ó dúró tì. Ìwọ ọ̀jọ̀gbọ́n, Ọlọ́run ni ó dúró tì. Wọ́n tọrọ rẹ̀ ò tí rí bó ti fẹ́, má sáré lọ ibìkan, Ọlọ́run ni ó dúró tì. Ọlọ́run ni ó sì tó ọ. Ibi tá a ní Musa ti ń bẹ ọmọbìnrin yìí pé ó mo bí ọ pẹ̀lú ọba tó dá omi yìí, mo bí ọ pẹ̀lú Ọlọ́run tó dá ọ lérí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, dákun sòótọ́ fún wa. Ọlọ́run bá ẹ̀rí àánú Ọlọ́run, lútìfù Ọlọ́run, Ọlọ́run wá jù sára obìnrin.
Ya Musa.
Ó ní wọ Musa.
Anta bari'un mimma yaqulu.
Ẹ ìwọ Musa, ọmọ kan gálérí ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, ọ lọ́wọ́ ń bẹ̀, òsì lẹ́sẹ̀ ń bẹ̀.
Inna Qaruna.
Orí Kárúnà bàbá olówó.
Ja'ala li alifa dinari.
Ah, òun ló ṣètò 1 million fún mi.
Ala an tukadhiba binafsi.
Pé fúnra ara mi kí n purọ́ mọ́ ìwọ Musa.
Wa inni akhafu Allah.
Àmì mi tọ́ra ẹ̀rù Ọlọ́run ọba ń bà mí, mo bẹ̀rù Ọlọ́run púpọ̀.
Fakharra Musa sajidan yabki.
Àná Musa wólulẹ̀, ó fẹ́rí kalẹ̀ fún Ọlọ́run yìí, wọ́n ń ké ìsunkún.
Faqala ya Rabbi.
Àná Musa ni mo pè wọ́ Ọlọ́run.
In kuntu nabiyyuka.
Bọ́ bá ṣe pé lóòótọ́ ìwọ Ọlọ́run, bọ́ bá ṣe pé lóòótọ́ èmi ànábì Musa, ànábì rẹ lèmi Musa.
Fa'agisni.
Wọ́n á bò mí bí mo wà yí, Ọlọ́run bò mí.
Fa'awha Allahu ta'ala ilayhi.
Ọlọ́run bá ránṣẹ́ sí ànábì Musa níbi tó wà.
Ya Musa.
Ìwọ Musa.
Inni ja'altu al-arda musakharatan li amrika.
Ah, èmi Ọlọ́run mo ti jẹ ilẹ̀ nípa fún ọ Musa, àṣẹ tó bá pa ilẹ̀ pa ilẹ̀.
Faman ra'a ma shi'ta.
Ìwọ Musa, pàṣẹ tó bá fẹ́ fúnlẹ̀.
Faqala Musa.
Musa wá ń sọ̀rọ̀.
Man kana ma'a Qaruna.
Àná Musa lẹ́yìn ọmọ Bani Israẹla, man kana ma'a Karun. Ẹni bá ṣe pé jama Karuna ni.
Falaysa batma'u.
Kọ́ bọ́sọ̀dù ẹ̀ ẹ̀dúró tì.
Wa man kana ma'i.
Wa man kana ma'i.
Wa man kana ma'i.
Ẹ̀rí wa man kana ma'i, ẹni bá ṣe pé èmi àná Musa, èmi lòún dúró tì.
Falyatazil anhu.
Kọ́mọ yẹ kọ́mọ gbò lọ́dọ̀ mi o.
Fa'tazilu an-nasa kulluhum.
Gbogbo èèyàn pátápátá wọn kò lẹ́yìn Karuna, wọn bọ́ sọ́dọ̀ ànábì Musa.
Illa rajulaini.
Àfọkùnrin méjì kan. Kò sí bẹ́ẹ̀ yóò ti yóò lò sí tó yóò lẹ́gbẹ́.
Illa rajulaini.
Bẹ́ẹ̀ yẹn bá fọyà rẹ̀ létí bàbá dẹ́gbẹ́ lẹ̀ yóò lẹ́gbẹ́.
Illa rajulaini.
Bẹ́ẹ̀ yẹn bá pè ya rẹ̀ lájẹ́ bàbá dẹ́gbẹ́ lẹ̀ yóò lẹ́gbẹ́.
Illa rajulaini.
Bẹ́ẹ̀ yẹn bá fi ya rẹ̀ sówó bówó bá dé bàbá dẹ́gbẹ́ lẹ̀ pé ìyá òun lòun fi lówó yóò lẹ́gbẹ́ bá mú àìtí ìdẹ́gbẹ́ lẹ̀ ni wọ́n fi yẹn sówó yìí.
Illa rajulaini.
Èèyàn méjì ló ṣẹ́kù fẹlẹ́ ní ibú bá ń bẹ yọ láwọn ọ̀rẹ́ àwọn èèyàn méjì náà sì dúró lẹ́yìn kárùn-ún pé ọ̀ wá gbọ́ kò ní burúburú kọ́ mọ́kànlá kan mọ́ ni nígbà ayé rí ọ̀dà mọ́ yìí tàwọn náà ọ̀dà lónìí àwọn dúró tì ọ́.
Allah.
Àwọn náà dúró tì ọ́. Àwọn náà dúró tì ọ́. Ẹ̀yin ìlú Ìjẹ̀bú Igbó, ó yẹ kẹ́ pa àwọn afá kí wọ́n ṣàdúrà kí ọba sífù mọ́ wọlé pé Ọlọ́run
Allah.
àti dúró lálẹ́ ìlú lórí tó àwọn ọba jẹ́ ọba fún wa nínú ìlú Ìjẹ̀bú Igbó. Àfi ká wa yìí ni à ń tọ̀ ń bẹ̀ ni ààrẹ nílé wa mọ́ ni àwọn àìkọ́ bá ń bẹ̀ ni alẹ́ tọ̀ níyì. Àwọn ọba ló kú náà kọ pé ẹ̀ àwọn náà tiẹ̀ nílé dúró kókò ní kún wa. Ẹ̀yin Ìjẹ̀bú Igbó ọba dà ẹjọba ẹjọba gbogbo tí n bá ń bẹ̀ ń bẹ̀ gbàgbé ẹ. Zillullahi fil ardi ńlá wọn ọba.
Allah.
Nǹkan mẹ́ta ń bẹ tẹ́yìn bá ń wò Ọlọ́run kò yẹ máa kọ́ ládàá lẹ̀ fún kọ́dà kó ṣe kèfèrí. Anazar bil Qur'an kọ̀mọ̀ alukur'an ké wọ́n wọ alukur'an pé ọ̀rọ̀ Ọlọ́run ni Ọlọ́run ni bí tí ń wo ni kò mọ̀ ké àmọ́ sàn surprise pé Ọlọ́run náà ló sì sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí Ọlọ́run ẹ máa kọ́ ládàá fún bí tí ń sin ní page to page ni.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì anazar bilbaytil atik ẹ̀ ń tó dé Maka kọ̀ mọ́ kankan wí kọ́dà kọ̀ mọ́ níyàn Maka dá wọ́n sá ní ọ̀ka lọ náà ni.
Òun náà wá rí wọn pé ilé Ọlọ́run ní Ọlọ́run o, níbo Ọlọ́run wá wà mẹ́ báyìí, wọ́n sàn pé ilé Ọlọ́run ní sàn wá wò pé ilé Ọlọ́run ní Ọlọ́run bí tí ń wò ní ẹ màláíkà ẹ mọ̀ kọ́ ládàá lẹ̀ fún.
Allah.
Wa nazar bil amir, ẹni tí ń bá ń wọ bàálù bá a ti ń wo kábíyèsí yìí nísìn, Ọlọ́run ní kò sí tọ́kàn mi, Ọlọ́run kò sí tọ́kàn yín bẹ́ẹ̀, ìbá wọn ò bá yọ ọkàn ẹnìkan kóun náà kó fi jiyàn kó tó jẹ. Ìkẹyà tọ́lá tó gbé o.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀ o, ìkẹ́ àtọ́là tó pé. Àlàáfíà lọ́pọ̀lọpọ̀ o, kọ̀lọ́ bá bùdùrà yìí mi, oníwàsí àgbáyé àfa dáadáa.
Ọ̀rọ̀ mi máa ń ṣe bí à ń pa ẹ̀rẹ́rìn ni, wàhálà ìké sọ̀rọ̀ ẹ̀rín. Àwọn ọba kan bẹ àfi tí wọ́n bá yọ ọkàn ẹnìkan fún kan.
Allah.
Ẹ̀ tún wà dánwò lérí àjọba ọkàn èèyàn
Lórílẹ̀ kan yìí náà.
ọkàn kí wọ́n sì yọ lára ẹnìkan, kẹ́nìkan ó sì jẹ́ nítorí pé òun náà tún fẹ́ wọ̀ yẹ̀wò. Ẹni tó jẹ tẹ̀yẹ̀ ń àwọn tí yóò tún jẹ tiẹ̀ náà ti máa wò pé òní pẹ́ ń bẹ̀ ká tètè jọ kan tiẹ̀ náà káwọn náà wọ bẹ̀. Ẹ dákun, ẹ ọmọ Ìjẹ̀bú Igbó, Ọlọ́run yóò dá ìfẹ́ padà.
Àmín.
Gbogbo ohun tí ń bá ń bẹ tí ò ti jẹ́ nǹkan náà ṣẹlẹ̀, Ọlọ́run kà kú o.
Àmín.
Ẹ dákun, ẹ fọbajẹ, ẹ̀yin afọbajẹ, ẹjọ́ yín ọ̀tọ̀ níwájú Ọlọ́run. Àwọn afọbajẹ ọ̀jẹ̀ yálà yàyà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn afọbajẹ wọ́n gbà lọ́wọ́ ẹ̀gbọ́n, wọ́n gbà lọ́wọ́ àbúrò. Ẹni tí ò ní rí jẹ náà wà wọ́n pé fọkàn balẹ̀, ìwọ yìí jẹ, ìwọ yìí jẹ. Ọlọ́run níbẹ̀ tí pé ìwọ yìí jẹ tí ò rí jẹ mọ́, àwọn ọmọ yín ṣe àgbákò lọ́dọ̀ òun Ọlọ́run. Ẹ̀yin afọbajẹ, ẹ̀rí bí wọ́n ti rí ni kìnìún tẹ́ ń jẹun ni haramu. Ẹni ọba tọ́ sí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, ẹni tí ò tọ́ sí, ẹni tí ò ní jẹ́ fún ọdún 15, wọn kò ìwọ náà mú wá, ìwọ náà dù á máa dù ní tàwọn náà tún máa lọ yáwó ilẹ̀ tó níyọ̀ mọ̀ lọ́ọ́ tà. Àwọn afọbajẹ́ wọn á sì sẹnu pẹ́m.
Má bàlùkún.
Kí ló dé ẹ̀yin afọbajẹ́, àsìkò tó ẹ̀jẹ̀ á lọ́ba.
Má bàlùkún.
Ìlú tí ń bẹ tí ò lólórí, ó dàbí yẹn tẹ̀gún, ẹsẹ̀ fọ́, ẹsẹ̀ gbín, ẹsẹ̀ já, ẹ wá sí ilẹ̀, èsì sí wá ń yé sí lérí.
Má bàlùkún.
Ìlú Ìjẹ̀bú Igbó, àsìkò tó ẹ màmá fọbajẹ́.
Má bàlùkún.
Ọmọ Ìjẹ̀bú Igbó, àsìkò tó ẹ màmá fọbajẹ́.
Má bàlùkún.
Olówó Ìjẹ̀bú Igbó, àsìkò tó ẹ màmá fọbajẹ́.
Má bàlùkún.
Àlejò Ìjẹ̀bú Igbó, àsìkò tó ẹ màmá fọbajẹ́.
Má bàlùkún.
Ó ti tó.
Akramakallah.
Ó ti tó. Gbogbo ohun tí ń bẹ̀rẹ̀ lọ́wọ́ kílíà á lọ́ba.
Àmín.
Wàláhì bí ìlú bá ń bẹ tí ọba sọba, ìlú náà ṣèlú ní ti ń bá yẹn lẹ́rù nù. Gbogbo olùtẹ́mi tí màá lọ ṣe wáàsí láyé bá a bá wọbẹ̀, kọ́dà ìlú tó ṣe pé àwọn aláwo wọn ni táwọn aláàgbọ̀dọ̀ ṣe wáàsí mo ní à àfa mi lẹ pé ni Buhari lọ́wọ́ lù wá, èmi ò ṣe wáàsí.
Ní.
Ẹni bá ti ní àmọ́ ṣe ọ parí ńgbọ̀ bá ti rí nàmọ́ ebójúlé èkó nǹkan jọ. Mo ní wọn ní ká lọ lé olúwawo, ká lọ mọ àwọn èkó olúwawo, àwọn àfa ìmọ̀mú làwọn máa kí kólúwawo jáde wá kọ́ wá kí wá ń bí wá sí ni bí ọba sì lè wá kọ́ máa ṣe ara ẹ̀ nítorí bá máa ṣàánú lé kọ́ máa ṣà ńgbọ̀ bá fọ́ lójú méjèèjì kọ̀ tán kó tó tààrà tààrà mú àdó tán, àwọn ò ti parí àṣẹ àti lọlé.
Láti délé.
Ọlọ́run má bà ìlú Ìjẹ̀bú Igbó jẹ́.
Àmín.
Má sì bà Ìlọrin jẹ́.
Àmín.
Gbogbo olùdarí kọ̀ọ̀kan wá ti wá yẹn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ẹ dákun, bàbá lọ tán, ẹ̀yin ọ̀dọ́ nùlú, ẹ̀yin gan náà ṣe mítìnì. Ẹ̀yin tẹ́ ẹ bá jọ̀dọ̀ nùlú, ẹ dákun, ẹ lọ́dọ̀ àwọn tó bá yẹ kẹ́ ẹ lọ, àsìkò tó ẹ jẹ́ àjọba. Ẹ bẹ̀rẹ̀ àfa tó wá nùlú, ọba ní ń pariwo. Ẹ̀yin náà ṣe mítìnì pé àwọn ọ̀dọ́ ìlú ni ẹ mọ̀ bẹ́ẹ̀ yẹn ti mọ̀ protest tí ò ní síjà tí èsè ìtẹ́ ẹ mọ̀ lọ gbá kátó kántà, ẹ mọ̀ lọ wọ́ọ́rọ́wọ́. Ẹ ọ̀rọ̀ àjọba yín jẹ́jẹ́, Ọlọ́run kó jẹ́ ìjọba tí ó lálùbáríkà fún lù.
Àmín. Illa rajulayni.
Kárúnà wà lẹ́nìkan tẹ̀lé àfẹ̀yẹ méjì, ẹ̀yin àfa àtòrí káyọ̀ tẹ̀sàdúrà, ẹ̀yẹ méjì ló wá tẹ̀lé Kárúnà.
Faqala ya aridu.
Ala Musa oníwọlé ẹ má dáwọn àfáàfin, àwọn àfáà sọ̀rọ̀ orí fín, àwọn àfáà sọ̀rọ̀ orí fín. Ẹ̀yin ìlú Ìjẹ̀bú Igbó, wàláhì ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lónìí ni àwọn àfáà ò ṣe é rí fín. Ẹ̀rọ ni Musa àfáà ni Ọlọ́run ni mo ti ilẹ̀ nu ìwọ Musa àti tó bá fẹ́ kó ṣe Kárúnà nu. Kárúnà jẹ́ olówó, àná Musa jẹ́ àfa. Olówó wa ń takò àfa. Ọlọ́run wa ní ìwọ Musa ntọ́ bá fẹ́ kílẹ̀ òfin Kárúnà dá lára, mo fún ọ láṣẹ. Ojú àrẹ Musa ti pọ́n, àrẹ Musa ojú ẹ̀ padà, ó ní ya ardu, ìwọ lẹ̀.
Khuzihim.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta he wọ́n, ilẹ̀ sì gbà wọn mú lóòótọ́, ó sì mì wọ́n fá, ọwọ́ mi wọ́n dé eékún, ń gbomi wọ́n dé eékún. Àrẹ Musa tún wọlé rẹ èmi khuzihim ya ardu, ó sì gbé wọn mi kálọ́, wọ́n wá ń wọlé náà lọ́dún ní o.
Allah.
Gbogbo gíráfù tẹ̀ ń lòun, owó Kárúnà nù o. Gbogbo àwọn àpáta ńláńlá jàǹjàǹjàǹ, owó Kárúnà nù o. Gbogbo jàǹjàǹjàǹ tí ẹ̀ ń hu nù lẹ́lẹ̀ lónìí, ẹ̀ ń hu kán, ẹ̀ ń hu kankan, owó Kárúnà ni o.
Góòdì.
Owó Kárúnà lọ́lọ́run hàn lákàbà. Ẹ̀ ń tẹ́ wá lówó lọ́wọ́ yín, ẹran Islam lọ́wọ́ gbogbo wọn bẹ́ẹ̀ bá ti ní ma. Ẹ nífẹ̀ẹ́ ara ẹni. Àwa àfa, àwọn òní kórè kankan wájú Ọlọ́run jọ́ àlùkìyàmọ̀, kèé ta làwọ̀ jẹ ìyà sí. Àwa àfa, àwa kèé ta ń tiwa, àwọn kò sí nǹkan tá a ní. Njẹ́ Ọlọ́run dá gbogbo nǹkan tán, àwa àfa lọ́dá kèé ta fún. Bá àfa kan bá ti ń sọ̀rọ̀ ní ẹnu ẹ̀ bá dùn, táwa kí wọ́n ti ń pawó sí lápò. Ẹ Muhasin, ẹni kan ṣe rábà náà kọ́ gbé fáfá kínní tó ń ti ń pawó nù, torí pé ti ń pawó kèé ta dé nù. Ẹnu tiwa nu, àwọn òní yàkàtà jẹ lọ́dọ̀ Ọlọ́run.
Inshallah.
À ń kéta ara wa dé, àwa lọ́lọ́run sì dá fún.
Bẹ́ẹ̀ni.
Njẹ́ Ọlọ́run dá kéta tán, kò gbé sọ́dọ̀ olówó, kò gbé sọ́dọ̀ ọlọ́lá kọ. Èyí tó gbé sọ́dọ̀ ẹ̀yin ọba ẹ̀ mọ́ ni àbòsí ni tẹ̀yin ọba. Ẹ béèrè kábíyèsí o, kábíyèsí ní lọ́nà wo ni? Ọ̀dà yìí tún wá ń jọ mi.
Inshallah.
Tó
Akramakallah.
ilẹ̀ wa mi Kárúnà tán àtàwọn méjèèjì tó tẹ̀lé. Ẹlẹ́kùn ẹ wo nǹkan, ìfẹ́ ni òsì máa ń fa ìkórìíra ẹyọ kú o. Ẹjẹ́ á nífẹ̀ẹ́ ara wa, ẹjẹ́ á máa gbádùn ara wa. Báńbá ń gbádùn ara wa, ìlú wo túbà yóò túṣẹ. Eku ọmọ ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, ọmọ èèyàn bí ọmọ èèyàn. Ọ̀dọ̀ wọ̀nyẹn dákun, ẹ ṣe mítìnì, ẹ má jẹ́ ọpẹ́ mọ́. Ọlọ́nkọ́ jọba rẹ fúlù Ìjẹ̀bú-Igbó.
Àmín.
Ọba tí ó ṣe tí ó jẹ́ adékílékún fúlù Ìjẹ̀bú-Igbó, ọlọ́mọṣà jẹ́ fún yín.
Àmín.
Ọlá àwọn àgbàlagbà àfà tí ń bẹ láàrin wa ní.
Àmín.
Ọlá àwọn tí ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ tí ń gbọ́ tí ń bẹ láàrin wa ní.
Àmín.
Ọlọ́wọ́n jọba tó da fúlù Ìjẹ̀bú-Igbó.
Àmín.
Bọ́bá yìí pé tọ́ba ní Ìlọrin da púpọ̀, ọba tó yá Ìlọrin fún wa.
Bẹ́ẹ̀ni.
Ọba gidi. Bẹ́ẹ̀ bá lóun ó ké mọ́, adájọ́ lòun náà tẹ́tẹ́rẹ́ yóò ké mọ́ lúwẹ̀ ni. Bó sì lé olówó, Sùlù Gàmbàrí òun gan owó. Bó sì láàfáà ni ọ, àwọn tó bí àfáà kí ló wá kú.
Bẹ́ẹ̀ni.
Ìkẹyà tọ́lá tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹyà tọ́lá tó pé o, àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kọlọ́bá Abdulrahimi oníwàṣẹ àgbáyé àfáàmì dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ̀là tó pé.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Kọ́lọ́ba Abdulrahimi oníwàsí àgbáyé àfáà dáadáa.
Àfáà mi ò ní tẹ́ o.
Àmín.
Àfáà mi ò ní tí o.
Àmín.
Oníwàsí àgbáyé ò ní tẹ́ o.
Àmín.
Ọmọ àmínú lábàtà ò ní rẹ̀yìn.
Àmín.
Àlékún kàràmà lọ́la Ọlọ́run ọba. Ìkẹ́ àtọ́là tó kó àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ̀là tó pé.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Kọ́lọ́ba Abdulrahimi oníwàsí àgbáyé àfáà dáadáa.
Ojú àfáà mi ò ní fọ́ o.
Àmín.
Etí àfáà mi ò ní di.
Àmín.
Ọwọ́ àfáà mi ò ní gé o. Ọlọ́run ẹsẹ̀ àfáà mi ò ní rọ.
Àmín.
Àfáà mi yọ́ lálàáfíà nílé ayé yìí tọmọtọmọ. Ìkẹ́ àtọ̀là tó gbó àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ̀là tó pé.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Kọ́lọ́ba Abdulrahimi oníwàsí
àgbáyé àfáà wa dáadáa.
Inna masala Isa inda Allahi kamathali Adama.
Ọlọ́run má tó ọ̀rọ̀ wa dáadáa Ọlọ́run.
Min turabin thumma qala.
Yóò tó ọ̀rọ̀ wa dáadáa.
Kun fayakunu.
Àmín.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
وهو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول كن فيكون.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún wa.
ما كان لله أن يتخذ من ولد
Subhana.
إذا قضى أمرا.
Má dọ̀rọ̀ mi ru Ọlọ́run. Má dojú tì mí Ọlọ́run. Má gbà mí wọlé Ọlọ́run. Má gbé ṣubú Ọlọ́run. Má jẹ́ ayé ọkọ tèmi Ọlọ́run mọ́ bí ọ ni.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Àmín.
هو الذي
Ọlọ́run bá kẹ́ àbáwá lẹ́jẹ̀ àgbà, báwa kẹ́ àbálágége, báwa kẹ́ alábìnú, báwa kẹ́ àbá àníṣòro, báwa kẹ́ àbá alábàtà asúkẹ́rẹ́, báwa kẹ́ ìyá kéwú, báwa kẹ́ àbá àti ìyá tó bí àwa náà.